Jẹ́ ohun tí inú Ọlọ́run dùn sí gidigidi, nítorí pé Ọlọ́run ni ìpilẹ̀ṣẹ̀ ìgbéyàwó. Òun ló dá ìgbéyàwó. Ó dẹ̀ jẹ́ ọ̀nà láti jẹ́ kí ènìyàn máa pọ̀ sí ní orí ilẹ̀, láti lè fi máa yin Ọlọ́run lógo, láti lè máa fi iṣẹ́ ọwọ́ Ọlọ́run hàn, láti lè jẹ́ kí ìfẹ́ Ọlọ́run kó ṣẹ ní orí èpẹ̀. Ìgbéyàwó jẹ́ ohun tó ṣe pàtàkì tó mú inú Ọlọ́run dùn, nítorí bí Ọlọ́run ò kí ń fi ìgbéyàwó ṣeré rárá. Sátánì náà dẹ̀ fi ìgbéyàwó ṣeré, nítorí pé Sátánì náà ń dojúkọ ìdílé. Ó mọ̀ pé ọ̀nà kan ṣo tí ìfẹ́ Ọlọ́run fi máa ṣẹ, tí èrò fi máa pọ̀ láti máa mú inú Ọlọ́run, láti máa sin Ọlọ́run, ó ní nípasẹ̀ ìdílé. Sátánì náà wá ń dojúkọ ìdílé, nítorí kò sí ohun tí Ọlọ́run kò lè ṣe. Tá bá rí ẹnikẹ́ni nínú yín tí Sátánì ń dojúkọ ìgbéyàwó ẹ̀, bí tí obìnrin àjòjì tàbí tí ọkùnrin àjòjì tó ń yọ ìgbéyàwó wọn lẹ́nu, nítorí pé kò sí ohun tó ṣòro ṣe fún Ọlọ́run, kò rẹ̀ sí ohun tí àdúrà ò lè ṣe. Àdúrà máa ṣí òkè nídìí. Tá a bá ní ìgbàgbọ́ bíi hóró mustadi, a ó sọ fún òkè kó ṣí nídìí kó lọ sínú òkun. Òkè yóò sì ṣí nídìí, yóò lọ sínú òkun, tá a bá ní ìgbàgbọ́. Tá a bá rí ẹnikẹ́ni Sátánì fi ogun ja ìgbéyàwó ẹ̀, níbikíbi tó bá wà, mo fẹ́ kó súnmọ́ ìdí àdúrà ẹ̀, kó gbà dáradára. Mo fẹ́ kó tẹ́tí dáadáa sí àwọn àdúrà ẹ̀, kó dẹ̀ gbà dáradára. Bó jẹ́ ọkùnrin ni, bó jẹ́ obìnrin ni, ẹnikẹ́ni Sátánì bá ń ja ìgbéyàwó ẹ̀ ní ogun, mo fẹ́ kẹ́ jẹ́ ká gba àdúrà yìí dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin wá filẹ̀ fún obìnrin, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin wá ní kò sí nǹkan tó kà àwọn, àwọn ò lè pray fún, àwọn ò lè gbàdúrà fún ìgbéyàwó àwọn. Ó mà ṣe o. Tó bá lu àlùyọ́nù ìgbéyàwó, ò mọ̀ yí pé inú Ọlọ́run á tún dùn sí ẹ̀. Tí ìgbéyàwó bá dàrú, ọkùnrin àti obìnrin náà jọ jẹ̀bi. Ẹni tó bá dá obìnrin kan lẹ́bi kò mọ nǹkan tó ń ṣe ni. Ẹni tó bá dẹ̀ dá ọkùnrin nìkan lẹ́bi kò mọ nǹkan tó ń ṣe ni. Tí ìgbéyàwó bá fi lè dàrú, àtọkùnrin àtobìnrin náà jọ jẹ̀bi. Nítorí náà ló ṣe ṣe pàtàkì fún ọkùnrin àti obìnrin láti máa gbàdúrà ní àpapọ̀ gẹ́gẹ́ bí ọkọ àti ìyàwó, láti máa gbàdúrà fún ìdílé wọn ní ẹnì kọ̀ọ̀kan ní ààyè wọn, láti máa gbàdúrà fún ìdílé wọn. Tí n bá rí ìdílé kankan tí Sátánì jà lógun, ẹ jẹ́ ká gba àwọn àdúrà yìí dáadáa. Ìgbéyàwó wa yóò gba ọ̀tun, ìgbéyàwó wa yóò ní ìtumọ̀, ẹ̀mọ́ yóò dẹ̀ darapọ̀ mọ́ ìgbéyàwó wa. Àdúrà àkọ́kọ́ tí n fẹ́ kẹ́ jẹ́ ká gbà dáadáa fún ìgbéyàwó tó fẹ́ forí ṣánpọ́n, tàbí fún ìgbéyàwó Sátánì ń yọ lẹ́nu, tàbí fún ìgbéyàwó tí obìnrin àjèjì àbí ọkùnrin àjèjì ń yọ lẹ́nu, àdúrà àkọ́kọ́ ni wípé ìwé Éfésù orí 5 ẹsẹ̀ 25 dé 30, Ephesians 5:25 to 30. Olúwa, fi ìfẹ́ ìjìnlẹ̀, ìfẹ́ tí ò lábàwọ́n, Olúwa, fi sí àárín èmi àti ọkọ mi, fi sí àárín èmi àti aya mi, fi ìfẹ́ ìjìnlẹ̀ sí inú ìdílé mi, láàárín ọkọ àti aya. Olúwa, fi ìfẹ́ ìjìnlẹ̀ sáàrin wa. Ìfẹ́ ìjìnlẹ̀, kò sí ẹni tó lè rí ìdí ẹ̀, kò sí ẹni tó lè dàrú, kò sí ẹni tó lè bàjẹ́ tí ìfẹ́ ìjìnlẹ̀ bá wà. Olúwa, fi ìfẹ́ ìjìnlẹ̀ sí ìdílé mi, sí àárín èmi àti ọkọ mi, fi ìfẹ́ ìjìnlẹ̀ sí àárín èmi àti ìyàwó mi. Ìfẹ́ ìjìnlẹ̀ gẹ́gẹ́ bí eléyìí tí Jésù ní tó fi fi ẹ̀mí ẹ̀ lélẹ̀ fún ìjọ. Ìjọ gangan pàápàá wọ́n disgrace Jésù, ìjọ gangan wọ́n disappoint ẹ̀, ṣùgbọ́n ìfẹ́ tó ní sí wọn ni pé òun fẹ́ fi ẹ̀mí ẹ̀ lélẹ̀ fún wọn láti rà wọ́n padà sọ́dọ̀ Ọlọ́run tí Sátánì ti yà wọ́n nípa kúrò lọ́dọ̀ ẹ̀. Ìfẹ́ ìjìnlẹ̀ yẹn ló jẹ́ kó dúró tó fi fi ẹ̀mí ẹ̀ lélẹ̀. Ìfẹ́ ìjìnlẹ̀ yìí náà ni Jésù ní pé kí ọkùnrin kó ní sí ìyàwó ẹ̀ gẹ́gẹ́ bí Kristi ṣe fi ẹ̀mí ẹ̀ lélẹ̀ fún ìjọ. Ọkùnrin tó bá ń rojọ́ ìyàwó ẹ̀ kiri ò nífẹ̀ẹ́ ìjìnlẹ̀ sí. Ọkùnrin tó bá ń gbọ́ wọ́n ní wọ́n pé ò nífẹ̀ẹ́ ìjìnlẹ̀ sí ìyàwó ẹ̀. Ọkùnrin tó bá jẹ́ wípé èèyàn kan ló ń gbà nímọ̀ràn láti ta, kò nífẹ̀ẹ́ ìjìnlẹ̀ sí ìyàwó ẹ̀. Obìnrin tó jẹ́ pé òun ṣọ́ ọkọ ẹ̀, wọ́n ní wọ́n pé tàbí ṣùgbọ́n ó ti lọ bí, ó ti lọ bí, òun gbọ̀n kiri, òun bu, òun bàjẹ́, òun ṣépè fún, ó nífẹ̀ẹ́ ìjìnlẹ̀ fún ni. Even gan tó bá ṣe nǹkan tí ò tọ́, tó bá nífẹ̀ẹ́ ìjìnlẹ̀ fún, ẹ jọ jókòó, ẹ jọ sọ. Ẹni tó bá jẹ̀bi á ní má bínú, má bínú. Olúwa, fi ẹ̀mí ìfẹ́ ìjìnlẹ̀ gidigidi nítòótọ́ bí irú eléyìí tó fi fi ẹ̀mí ẹ lélẹ̀ fún ìjọ, fi sí àárín èmi àti ọkọ mi, fi sí àárín èmi àti aya mi. Àdúrà àkọ́kọ́ tẹ́ ó gbà nìyẹn. Ẹ ó gbà pọ̀, ẹ ó gbà lọ́tọ̀ọ̀tọ̀. Olúwa, fi ẹ̀mí ìfẹ́ ìjìnlẹ̀ sí àárín wa. Ọlọ́run ṣe ń jẹ́ Ọlọ́run tí kò yí padà. Ẹ máa fi ẹ̀mí ìfẹ́ ìjìnlẹ̀ sí àárín ẹ̀yin àti ọkọ yín. Ẹ̀mí ìfẹ́ ìjìnlẹ̀ ẹ máa fi sí àárín ẹ̀yin àti aya yín. Ọ̀tá ò ní rí àṣírí ìfẹ́ yín o. Ọ̀tá ò ní lè da ìfẹ́ yín nù. Àwọn gbọ́ yìí sọ yìí, àwọn ọkùnrin àjòjì, obìnrin àjòjì, wọn ò ní da ìfẹ́ yín rú. Àwọn aṣọ tí ojú wọn ò tó, wọn ò ní da àárín yín rú. Ẹ̀mí àìgbọ́ra ẹni yé kò ní da àárín yín rú. Àdúrà kejì: Olúwa, mú ohun àbàwọ́n, àbùkù, ẹ̀gàn àti àléébù, Olúwa, mú kúrò nínú ìgbéyàwó mi. Gbogbo ìgbéyàwó tí Sátánì dojúkọ lọ́wọ́lọ́wọ́, àbàwọ́n, ẹ̀gàn àti àbùkù tí ọkọ ń rí nínú ayé aya, tí aya ń rí nínú ayé ọkọ, tí wọ́n fi gbọ́ra wọn yé, tí wọ́n fi nífẹ̀ẹ́ ara wọn, ẹ mú yẹ mú kúrò láàrin wọn. Olúwa, ẹ fàtú kúrò nínú ayé wọn. Olúwa, ẹ tún ìdílé ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ìdílé, Olúwa, ẹ tún ṣe. Olúwa, ẹ bẹ̀ ìdílé wò ní òní. Ẹ mẹ́ bẹ̀ ìdílé wò ní òní. Olúwa, ẹ tún ìdílé ṣe. Àdúrà kẹta, Olúwa, jẹ́ kí ọkọ mi kó fẹ́ràn mi bó ṣe fẹ́ràn rẹ̀. Bíbélì pé ẹ̀yin ọkọ, ẹ fẹ́ràn aya yín gẹ́gẹ́ bí ẹ ṣe fẹ́ràn ara yín. Olúwa, gẹ́gẹ́ bí ọkọ mi ṣe fẹ́ràn rẹ̀, Olúwa, ẹ jẹ́ kó fẹ́ràn mi. Bí ìyàwó mi ṣe fẹ́ràn rẹ̀, ìyàwó mi fẹ́ràn rẹ̀ débi pé ẹ̀rù Ọlọ́run á bà yín tẹ́ bá súnmọ́ wọn. Bí ìyàwó mi ṣe fẹ́ràn rẹ̀, Olúwa, ẹ jẹ́ kó fẹ́ràn mi. Bí ọkọ mi ṣe fẹ́ràn rẹ̀, Olúwa, ẹ jẹ́ kó fẹ́ràn mi. Jẹ́ kí ìyàwó mi máa ṣe ìkẹ́ àti ìgẹ̀ mi, kí ìfẹ́ àìṣẹ̀tàn kó wà láàrin wa. Àdúrà kẹta, Olúwa, mú ojú kòkòrò kúrò nínú ìgbéyàwó mi. Ojú kòkòrò, ìfẹ́kùfẹ́ ojú kòkòrò tó fẹ́ kí ọkọ mi máa tẹ̀lé obìnrin mi, ìfẹ́kùfẹ́ ojú kòkòrò tó fẹ́ kí ìyàwó mi máa tẹ̀lé ọkùnrin mi, Olúwa, fàtú kúrò nínú ìgbéyàwó wa. Ẹ mú yẹ fàtú. Olúwa, ẹ fàtú. Ẹ̀mí ojú kòkòrò tó fẹ́ kí ọkọ mi kó máa tẹ̀lé ọkùnrin obìnrin mi, tó fẹ́ kí ìyàwó mi kó máa tẹ̀lé ọkùnrin mi, tí ò jẹ́ kí ìyàwó mi rí ohun tí mò ń ṣe, tí ò jẹ́ kí ọkọ mi rí ohun tí mò ń ṣe, ẹ̀mí mímọ́ o, ẹ̀mí ojú kòkòrò, Olúwa, fàtú. Ẹ gbàdúrà yìí dáadáa, ẹ mọ́ yóò fàtú kúrò nínú ìgbéyàwó yín. Ojú kòkòrò tó jẹ́ kọ́kọ́ yín rí yín, tí ò jẹ́ kó rí bẹ́ẹ̀ ṣe fáìn tó, tí ò jẹ́ kó rí ẹwọ̀ Ọlọ́run nínú ayé yín, tí ò jẹ́ kó rí ògo Ọlọ́run nínú ayé yín, tó jẹ́ kí ọ̀rọ̀ yín máa korò létẹ̀, ẹ máa fàtú. Ẹ máa mú ojú kòkòrò kúrò nínú ayé wọn. Ẹ mú yẹ mú ojú kòkòrò kúrò nínú ọ̀pọ̀lọpọ̀ ìdílé tí ojú kòkòrò fẹ́ dàrú. Olúwa, ẹ mú ojú kòkòrò kúrò. Ẹ mú ojú kòkòrò kúrò. Ojú kòkòrò, Olúwa, ẹ mú kúrò nínú ìgbéyàwó, nínú ojú ọkọ, nínú ojú aya. Olúwa, ẹ mú ojú kòkòrò kúrò. Àdúrà karùn-ún, Olúwa, pààlà sí àárín ọkọ mi àti obìnrin abánidẹ́ṣẹ̀. Bóyá wọn jọ wá ń bi iṣẹ́ ni o, bóyá nílé Ọlọ́run gan ni, bóyá ládùúgbò ni, bóyá níbi kan náà ti máa ń pàdé obìnrin abánidẹ́ṣẹ̀. Olúwa, ẹ pààlà sí àárín obìnrin abánidẹ́ṣẹ̀ àti ọkọ mi. Ẹ fi ìkórìíra ńlá sí àárín wọn, sáàárín ìyàwó mi àti ọkùnrin abánidẹ́ṣẹ̀. Olúwa, ẹ pààlà sáàárín wọn. Ẹ̀mí ìkórìíra ńlá, Olúwa, ẹ fi sáàárín wọn. Olúwa, ẹ pààlà sáàárín wọn. Olúwa, ó yẹ yà wọ́n nípa. Ẹ mú yẹ yà wọ́n nípa. Ẹ fi ọwọ́ agbára yín yà wọ́n nípa. Ọwọ́ agbára tẹ́ ẹ fi pín òkun pupa níyà, Olúwa, ẹ fi yà wọ́n nípa. Iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu sì ń fọhùn síbẹ̀. Olúwa, ẹ fi yà wọ́n nípa. Olúwa, fi ọlá, owó àti ẹ̀mí ìgbọ́ra ẹni yé, Olúwa, fi sí àárín mi àti ọkọ mi, fi sí àárín mi àti ìyàwó mi. Ẹ̀yin mọ́, fi ọlá bá ìrìn àjò ìgbéyàwó wa, fi owó bá ìrìn àjò ìgbéyàwó. Ọ̀pọ̀lọpọ̀ ìdílé ló fẹ́ forí ṣánpọ́n nítorí kò sówó, nítorí àtijẹ àti mú ti di ìnira. Olúwa, ẹ fi ọlá sí àárín ìgbéyàwó pẹ̀lú ẹ̀mí ìgbọ́ra ẹni yé. Olúwa, ẹ fi sínú ìgbéyàwó mi. Àdúrà kẹfà nìyẹn, kẹ́ gbà dáradára. Ọlá, owó àti ọrọ̀ àti ẹ̀mí ìgbọ́ra ẹni yé, Olúwa, ẹ fi sínú ìgbéyàwó mi. Ẹjá rí ni ẹjá rí lò, ẹjá gbọ́ra wáyé. Nígbà tí ó bá sówó, ọkọ a máa gbé sókè, ìyàwó a máa gbé sísàlẹ̀, wọ́n á máa ní ẹlòmíì á máa ní sí nítorí pé kò sówó. Ọ̀rọ̀ wọn ò ní yéra wọn. Ìyàwó ti ronú lọ, ọkọ ti ronú lọ, kàkà tó máa jọ gbọ́ra wọn yé, wọn gbọ́ra wọn yé. Olúwa, ẹ fi owó bá ìgbéyàwó mi rìn. Olúwa, ẹ da ìbùkún sórí iṣẹ́ wa, iṣẹ́ mi àtọkọ mi, iṣẹ́ mi àti ìyàwó mi. Olúwa, ẹ da ìbùkún sórí ẹ̀. Àdúrà keje, mú èérí kúrò ní àkéte ìgbéyàwó mi. Bíbélì pé jẹ́ kí àkéte kó wà ní àìléèrí. Olúwa, mú èérí kúrò ní orí àkéte ìgbéyàwó. Nígbà tọkọ bá ti ń gbé obìnrin míì, tíyàwó bá ti ń gbé ọkùnrin míì, ìgbéyàwó wọn ti orí àkéte wọn ti ní èérí nìyẹn. Olúwa, jẹ́ kí ìgbéyàwó mi kó wà ní àìní èérí. Ojú ẹ̀yin Ọlọ́run korò sí alágbèrè àti onípanṣágà. Jẹ́ kí ìgbéyàwó wa kó wà ní àìléèrí. Ẹ má yẹ kí ojú kòkòrò kó mú wa lọ bá ọkùnrin míì tàbí lọ bá obìnrin míì. Olúwa, fa ẹ̀mí àgbèrè tu nínú ìgbéyàwó mi. Nínú ìgbéyàwó mi, Olúwa, fa ẹ̀mí àgbèrè tu. Nínú ìgbéyàwó mi, fa ẹ̀mí àìnítẹ́lọ́rùn tu. Ẹ̀mí àìnítẹ́lọ́rùn, ẹ̀mí àgbèrè, Olúwa, fà á tu. Olúwa, fà á tu. Olúwa, fà á tu. Ẹ gbàdúrà ẹ dáadáa. Tẹ bá nígbàgbọ́ nínú Ọlọ́run, ìyanu rẹ̀ á ṣẹlẹ̀ nínú ìgbéyàwó yìí. Ẹ ó ní ẹ̀rí. Àdúrà kẹjọ la fẹ́ gbà yìí. Mo fẹ́ kẹ́ gbà dáradára. Ìwé Òwe orí 5, ẹsẹ̀ 15 dé ẹsẹ̀ 20. Olúwa, fún mi ní ẹ̀mí ìtẹ́lọ́rùn pẹ̀lú omi tó ń sàn láti inú kùndú ọkọ mi jáde àti láti inú kànga ìyàwó mi. Olúwa, fún mi ní ẹ̀mí ìtẹ́lọ́rùn pẹ̀lú omi tó ń sàn láti inú kànga ìyàwó mi, láti inú kùndú ọkọ mi. Olúwa, ẹ fún mi ní ẹ̀mí ìtẹ́lọ́rùn lórí omi wọ̀nyí. Ẹ fún mi ní ẹ̀mí ìtẹ́lọ́rùn kí n má ṣe wo omi míì níta. Olúwa, ẹ fún mi ní ẹ̀mí ìtẹ́lọ́rùn. Àdúrà kẹsàn-án, Olúwa, fi ayọ̀ sínú ìgbéyàwó mi. Àwọn Yorùbá ní òkèlè gbígbẹ tó ń tìtẹ́ lọ́rùn, ó kún fún ilé tó ń sàn fún wàrà àti ìjà lọ. Tí ẹ bá jọ fi ìfẹ́ lo nǹkan tẹ́ bá ní, ayọ̀ àti ìdùnnú ni.
Tẹ́ bá jọ fi ìfẹ́ gbọ́ra yín yé, wọn bá nǹkan tẹ́ bá ní, ayọ̀ àti àlàáfíà lẹ́ ò fi lò ó. Tẹ́ ẹ̀ ní ojú kòkòrò, tẹ́ ẹ ní ìtẹ́lọ́rùn, ayọ̀ àti àlàáfíà ní gbogbo tẹ́ bá ní. Olúwa, fi ayọ̀ sínú ìgbéyàwó mi, fi ìtẹ́lọ́rùn sínú ìgbéyàwó mi. Ayọ̀ àti ìtẹ́lọ́rùn, Olúwa, fi sínú ìgbéyàwó mi. Olúwa, fi òpin sí ogun ìjà ojoojúmọ́ àti ìkórìíra. Ogun ìkórìíra, ogun ìjà ojoojúmọ́, Olúwa, fi òpin sí. Fi ayọ̀ sínú ìgbéyàwó mi. Mo gbàdúrà fún yín, Ọlọ́run á fi ayọ̀ sínú ìgbéyàwó yín. Òpin dé bá ìjà, òpin dé bá ìkorò, òpin dé bá ìgbọ́ra ẹni yé. Ayọ̀ yóò wọnú ìgbéyàwó yín. Gbogbo ìgbéyàwó tó bá tó ní ìdojúkọ, tí Sàtánì ń dojúkọ, tí wọ́n gbọ́ra wọn yé, tí obìnrin àjèjì fẹ́ dà wọ́n rú, tí ọkùnrin àjèjì fẹ́ dà wọ́n rú, tí wọ́n jẹ́rìí ara wọn. Àdúrà kẹwàá tẹ́ máa gbà, tẹ́lẹ̀ máa gbà dáadáa, ó ní wípé ẹlòmíì ó ti make decision pé òun ò ní gbọ́, òun ò ní gbà. Gbogbo ogun mi ò ní gbọ́, mi ò ní gbà. Gbogbo ogun tí ò ní jẹ́ kádúrà yìí gbà, Olúwa, ẹ fòpin sí. Má jẹ́ n gbàgbànà àdúrà. Gbogbo ogun mi ò ní gbọ́, mi ò ní gbà, Olúwa, ẹ fòpin sí. Gbogbo ogun tí ò ní jẹ́ kádúrà yìí gbà, Olúwa, ẹ fòpin sí. Ẹ̀mí mẹ́, ẹ fòpin sí. Gbogbo ogun ọkàn líle, ọkàn egungun, ọkàn líle, Olúwa, ẹ bá wí, ẹ bá ọkàn líle wí, ọkàn líle pé nǹkan tí fẹ́ ṣe ni mo fẹ́ ṣe. Olúwa, ẹ bá wí, ẹ̀mẹ́ ẹ bá wí nínú ìgbéyàwó mi. Olúwa, ẹ bá wí, ẹ fún wa ní ẹ̀rí, ẹ̀mẹ́ fún wa ní ẹ̀rí. Kò sí ohun táyà Ọlọ́run ò lè ṣe. Ọlọ́run kò ṣe ohun tì níyìn. Olúwa, ẹ ṣe tìgbéyàwó mi náà. Ẹ má jẹ́ kó ṣòro ṣe fún yín. Ìgbéyàwó yóò gbọ́dọ̀ forí sánpọ̀n, kò gbọ́dọ̀ forí sánpọ̀n. Ẹ gbà dáradára, ìgbéyàwó yín ò ní forí sánpọ̀n lórúkọ Jésù. Ìgbéyàwó yín á nítumọ̀, ayọ̀ á dẹ̀ wọnú ìgbéyàwó yín. Ohun tó mú ni sunkún rìn, obìnrin mi á máa sunkún tó bá ń rìn, tó bá ro ìyà tó ti bá ọkọ jẹ. Ohun tó mú èèyàn sunkún rìn kò ní ṣẹlẹ̀ sí ọkùnrin mi. Á fẹ́ lè parẹ́ tó bá ro ìyà tó ti jẹ lórí ìyàwó ẹ̀, tó bá ro iṣẹ́ tó ti ṣe nínú ìdílé ìyàwó ẹ̀, tó bá wo owó tó ti ná fún ìyàwó ẹ̀ àti ìdílé ẹ̀. Ọkùnrin mi, ìrònú á fẹ́ pa. Lórúkọ Jésù, ìgbéyàwó yín á nítumọ̀. Ẹ ní ṣàṣedànù lórí aya, ẹ ní ṣàṣedànù lórí ọkọ. Ẹ̀rí ńlá ni ẹ ó ní lẹ́yìn àdúrà yìí. Kò sí ìtìjú nínú kéèyàn gbàdúrà fún gbogbo tó bá nílò àdúrà. Ohun gbogbo tó bá nílò àdúrà, yẹ ká gbàdúrà sí. Ẹlòmíì tó máa wá tá ní àwọn tẹ̀lé gbàdúrà fún gbéyàwó, irọ́ ló ń pa. Ó ń sáré káàkiri láti ilé babaláwo lọ sílé babaláwo ni. Ẹ̀yin ọmọ Ọlọ́run tẹ́ jẹ́rìí Ọlọ́run yín, gbogbo dojúkọ tẹ́ bá ní, ẹ fàdúrà dojúkọ. Ogun náà á dẹ̀ kúrò níwájú yín. Gbogbo ogun náà á dẹ̀ di ìtẹ̀mọ́lẹ̀. Kò sí ìtìjú nu pé kéèyàn gbàdúrà fún gbéyàwó ẹ̀. Ẹ bá ṣe gbà sínú rẹ̀ ṣe máa gbádùn Ọlọ́run yín sí. Ẹ bá ṣe gbà sínú rẹ̀ ṣe máa gbádùn ìgbéyàwó yín sí. Tí ìgbéyàwó yín bá ń dùn, inú yín náà máa dùn, inú ọmọ yín gan máa dùn, ẹ̀yin gan ẹ̀ ní ẹ̀rí. Ẹ gbà dáradára, àdúrà yín á gbà lórúkọ Jésù. Lórúkọ Jésù, àyà á gbà yín ilé ọkọ yín. Lórúkọ Jésù, ẹ ó rí ìdí jókòó ṣe ìyá àwọn ọmọ yín. Ẹ̀mí kẹ́mi ò ní wọnú ọkọ yín. Ọkọ yín ò ní filé sílẹ̀, aya yín ò ní filé sílẹ̀. Lórúkọ Jésù, ọmọ yín ò ní di ọmọ lọ́mọ. Ọ̀tá, nígbà tí wọ́n bá rí ògo ọmọ wọn, á dàárín ìyá àti bàbá wọn rú kí ọmọ yẹn bá lè ṣe làálàá kó tó jẹ́yàn. Lórúkọ Jésù, ọmọ yín ò ní jẹ̀bi. Ọmọ yín ò ní forí kẹ́gùn, wọn ò ní forí képè. Ọmọ yín ò ní ṣe làálàá. Lórúkọ Jésù, àwọn ọ̀run á fi àyè gbà yín. Ẹ ó rí di jókòó, ẹ ó ṣe ìyá àwọn ọmọ yín dalẹ̀, ẹ ó ṣe bàbá àwọn ọmọ yín dalẹ̀. Sátánì ò ní dàárín yín rú. Wọn àdájà, iṣẹ́ èèyàn méjì ò ní di tèèyàn kan. Ọ Jésù, iṣẹ́ èèyàn méjì ò ní di tèèyàn kan. Ayé ò ní sọ yín dopó ọ̀sán gan. Ayé ò ní gbọ́kọ mọ́ yín lọ́wọ́. Ayé ò ní gba aya mọ́ yín lọ́wọ́. Ara yóò tù yín, gbé àwọn yín yóò nítumọ̀. Ẹ ó ní ayọ̀ lórúkọ Jésù. Ìdílé yín ò ní dàrú. Gbogbo àjèjì ọkùnrin, àjèjì obìnrin, ó dópin inú ayé yín. Ogun iná tó ń jó làwùlàwùlàwù, àwọn ọ̀run dáná sun. Ara tù yín, ẹ ó láyọ̀, ẹ ó ṣèyàn ọmọ yín dalẹ̀, ẹ ó ṣe bàbá ọmọ yín dalẹ̀, ẹ ó fẹ̀yìntì, ẹ ó jèrè làálàá yín. Ògo Ọlọ́run á búyọnú ayé yín. A ó yin Ọlọ́run lórí ìgbéyàwó yín. Òpin dé bá ogun ìjà nínú ìgbéyàwó yín. Bẹ́ẹ̀ ni yóò rí. Ó ti rí bẹ́ẹ̀. Jésù agbára wa.